الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله أظهر الإسلام على كل دين وختم برسالته الرسالات وبكتبه الكتب وبرسوله الرسل. فالحمد لله على نعمة الإسلام والإيمان، والصلاة والسلام على من بعثته رحمة للعالمين، فبلغ رسالة ربه أعظم ما يكون التبليغ، وأدى الأمانة الإلهية على أكمل وجه. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó ṣe wá ní mùsùlùmí. Oore ńlá ni, torí oore nì gbogbo èèyàn kọ́ lọ́lọ́run ọba ṣe é fún. Àwa tọ́lọ́run ọba wá ṣe ní mùsùlùmí, ó yẹ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà. Alhamdulillah. Jama, ìsìláàmù ẹ̀sìn ni, kò sẹ́sìn míì mọ́ lẹ́yìn ìsìláàmù tó yẹ kéèyàn ó sìn. Ọba tó ṣàwa yìí ní mùsùlùmí, ọba náà lọ́pẹ́ yẹ òun la sì dúpẹ́ fún. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tọ́lọ́run ọba rán níṣẹ́ tó jẹ́ṣẹ́ ní tó jẹ́ lájẹ pé, ànábì tọ́lọ́run ọba gbé àmánà fún tí ò sì jàǹbá àmánà nì. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹ̀jẹ̀ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Sunna TV Yorùbá, oore ńlá ni fáwa mùsùlùmí, pàtàkì àwa Yorùbá àtàwa tó ṣe pé a gbọ́ èdè Yorùbá. Ọlọ́run gbérú oore ńlá yìí kalẹ̀ fún wa ká máa wá jẹ àǹfààní lára rẹ̀. Mélòó mélòó nínú àwa tó ṣe pé a dá nǹkan kan mọ̀ nínú ẹ̀sìn, ṣùgbọ́n dídé Sunna TV ó sọ wá dàáfà, ẹ̀sìn wa wá yé wa. Alhamdulillah. Nínú iṣẹ́ Sunna TV, Ta'alimul Juhala, àwa tá a dá nǹkan kan mọ̀, àwa ò pè, àwa aláìmọ̀, Sunna TV sì sọ wá dàáfà. Alhamdulillah. Jama, nínú àǹfààní tá a tún ṣe lára Sunna TV, Tanbihul Ghafilin. Àwọn nǹkan ń bẹ àìmọ̀kọ́ ni tiwọn, ṣùgbọ́n ojú oorun ni wọ́n wà tòun ti máa wọn. Sunna TV dé, ó sì ta wọ́n jí kó lójú oorun. Alhamdulillah. Jama, lọ́wọ́ tá a wá wà yìí, àwọn míì tún ti yọ ọ́ ta, àwọn fásikù ẹ̀ǹtìkọ̀ọ́díyù, àwọn tó ṣe pé àdìọ́kàn tí ọ̀dá náà ni wọ́n ní. Nínú àwọn iṣẹ́ tí Sunna TV ó tún ṣe nìyí ni. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Irú oore yìí Ọ̀dọ̀ àwọn kan ló gbé sí. Àwọn bàbá wa Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, àwọn bàbá wa Musa Saifuddin Àríkọ́ṣe, ẹ kú ọ̀rọ̀ àdínì. Ọlá tọ́lọ́run ọba fún yín, ẹ̀ ń ná sójú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o, Ọlọ́run ò ní jẹ́ ó tán o. Ká máa wá ṣe báyìí, ẹ jogún rẹ̀ lọ́dọ̀ bàbá tó bí yín ni. Ọlọ́run jẹ́ kálkìyámọ̀ ó dáa fáwọn bàbá náà, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Jàmá, ihun tá a fẹ́ wá bára wa sọ̀rọ̀ lélẹ́rí lénìí, ọ̀rọ̀ tó ṣe pé gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, ó yẹ á nímọ̀ nípa rẹ̀, ó yẹ á nímọ̀ nípa rẹ̀. Ọ̀rọ̀ nípa iṣẹ́. Ǹjọ́ tẹ̀ yẹ kí mùsùlùmí ó ṣiṣẹ́? Ọ̀dà, bá a bá wá pera wa láàfáà, ǹjọ́ yẹ ká láàfáà ó níṣẹ́? Ọ̀dà tó, ipò wo wá ní iṣẹ́ ṣíṣe, ipò wo ló wà lọ́dọ̀ Ọlọ́run? Tó bá a bá wá ń sọ̀rọ̀ iṣẹ́ ṣíṣe, iṣẹ́ ṣíṣe, iṣẹ́ ṣíṣe, kéèyàn ó ṣiṣẹ́ kó ṣe é láṣeyanjú, kéèyàn ṣiṣẹ́ kó ṣiṣẹ́ ẹ̀ní kó ṣe é dáadáa, ọ̀rọ̀ rẹ̀ là ń sọ. Jàmá, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, nǹkan kan ń bẹ tó ṣe pé ó yẹ á nímọ̀ nípa rẹ̀ ní tòótọ́. Tá a bá nímọ̀ ni, a lè ní àgbọ́yé nǹkan tá a fẹ́ bára wa sọ. Jàmá, lan yahtarima an-nasu dinana ma lam natafawwaq fi umuri dunyana, fa in tafawwaqna fi umuri dunyana ihtarama an-nasu dinana wa dunyana. A gbọ́dọ̀ ní àgbọ́yé ọ̀rọ̀ ni. Ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn dáadáa ni, ẹ̀sìn yìí ni, ẹ̀sìn àpọ́nlé ni. Ṣùgbọ́n tòun ti yìí, tòun tàpọ́nlé tẹ̀sìn yìí ní, báwa tá a jẹ́ ẹlẹ́sìn yìí, bá a bá tẹra mọ́ṣẹ́, bá a bá ní iṣẹ́ tá à ń ṣe, tí iṣẹ́ nì tá a ṣe é ní ṣíṣe dáadáa, jàmá, tá a bá mókè látara àwọn iṣẹ́ tá à ń ṣe yìí, mo fi dá yín lójú pé àwọn èèyàn ò ní ṣàpọ́nlé ẹ̀sìn wa o, àwọn èèyàn ò sì ní ṣàpọ́nlé tàwa náà gangan gan tá a jẹ́ mùsùlùmí. Jàmá, látara ọ̀rọ̀ yìí, ó yẹ ká ní àgbọ́yé pé mùsùlùmí máa ń ṣiṣẹ́ ni, mùsùlùmí ò gbọ́dọ̀ yọ̀lẹ, mùsùlùmí ò gbọ́dọ̀ yọ̀lẹ. Ẹ dákun, àwọn wo ló yẹ kí mùsùlùmí ó jọ? Ṣe bá Ànábì wa Muhammad ni? Ṣe bá àwọn sàhábà ni? Ànábì wa Muhammad ó níṣẹ́, àwọn sàhábà àwọn náà níṣẹ́ wọn tí wọ́n ń ṣe. Kódà al-amalu huwa sunnatu anbiya illahi jami'a. Gbogbo àwọn ànábì Ọlọ́run ọba, gbogbo wọn ni wọ́n níṣẹ́ wọn tí wọ́n máa ń ṣe, gbogbo wọn ni wọ́n níṣẹ́. Ẹnìkankan nínú àwọn ànábì Ọlọ́run kò dúró nídùú pé ẹ máa mú wá kí n máa jẹ, kò dúró nídùú pé ẹ àáfàá làwa, wọ́n máa ń tọ́jú tiwa ní. Irọ́, gbogbo wọn ni wọ́n níṣẹ́ wọn lọ́kọ̀ọ̀kan, gbogbo wọn ni wọ́n níṣẹ́ lọ́kọ̀ọ̀kan. Gbogbo wa náà la máa ń gbọ́rọ̀ Ànábì Dawud, gbogbo wa la máa ń gbọ́rọ̀ rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé ma akala ahadun ta'aman qat khayran min an ya'kula min amali yadihi, fa inna nabiyallahi Dawud kana ya'kulu min amali yadihi. Kò sóúnjẹ kan tí èèyàn jẹ tó ń jẹ ẹni tí ó wá dáa Tí ó wá débi pé kéèyàn ní àlùbáríkà látara jíjẹ rẹ̀, àyàfi kó jẹ́ oúnjẹ tó jẹ látara iṣẹ́ ọwọ́ rẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀, iṣẹ́ tó fọwọ́ ara rẹ̀ ṣe, oúnjẹ rẹ̀ náà lóúnjẹ tó dáa jù. Ànábì wa fi àpèjúwe tó dáa lẹ̀ fún wa. Ànábì ní Ànábì wa Dáhùd, inú iṣẹ́ ọwọ́ rẹ̀ ní máa ń jẹ. Ó fi hàn pé Ànábì Dáúdà òun náà níṣẹ́ rẹ̀ tí ń ṣe, ó níṣẹ́ ọwọ́ tí máa ń ṣe tí fi máa ń jẹun. Jama, Ànábì wa Adam, Abul Bashar, Ànábì Adam òun náà níṣẹ́, ya'mal muzari'a. Ànábì Adam àgbẹ̀ ni, tí máa ń roko ni. Oko náà lànábì Adam máa ń ro, iṣẹ́ rẹ̀ nìyẹn, àgbẹ̀ ni, òṣìṣẹ́ ni. Jama, Ànábì Adam ò dúró nídùú pé ah, èmi kúkú ni àkọ́kọ́ ẹ̀dá tọ́lọ́run ọba dá, àjíjẹ múmu yóò máa sọ̀kalẹ̀ ní látọ̀dọ̀ Ọlọ́run, òjò gbàdo, òjò bàbà, òjò ẹ̀wà, gbogbo rẹ̀ yóò máa rọ̀ láti sánmà. Ànábì Ádámù ò dúró bẹ́ẹ̀, ó ní iṣẹ́ rẹ̀ tí ń ṣe. Oko náà lànábì Ádámù á máa ro. Jama, Ànábì Nuh najaru ni, menuisier tó dájú náà lànábì Nuhu. Ó níṣẹ́ rẹ̀ tí máa ń ṣe. Lásán kọ́ lọ́lọ́run ọba fi sọ fún ànábì Nuhu pé kó kọ́ lọ kan ọkàn, kọ́ lọ kan ọkọ̀ ojú omi. Ànábì Nuhu ní ọlá apá ànábì Ọlọ́run ọba mọ̀ pé iṣẹ́ rẹ̀ ni lọ́lọ́run ọba fi pa á láṣẹ pé kó lọ kan ọkọ̀ ojú omi. Ó sì kan ọkọ̀ nì, ọkàn dáadáa. Àṣé ànábì Nuhu níṣẹ́, ànábì Nuhu níṣẹ́. Ànábì wa Idris òun náà níṣẹ́ tiẹ̀, télọ̀ ni, aṣọ ní máa rán, khayat, òṣìṣẹ́ ni, òun náà níṣẹ́ rẹ̀ tí máa ń ṣe. Jama, ànábì wa Musa alayhi salatu wassalam, bàbá yìí náà níṣẹ́ rẹ̀, ẹran lànábì Musa máa ń dà, ìmọ̀ ń daran kiri ni, adáran jẹ náà lànábì Musa. Ànábì Zakariya ńkọ́? Àwọn náà níṣẹ́, àwọn náà níṣẹ́, menuisier náà ni Zakariya. Jama, gbogbo àwọn ànábì tá ń kà yìí, àwọn tí wọ́n ti kọjá kánábì Muhammad ó tó dé ni. Ànábì Muhammad tọ́lọ́wọ́n bá rán sáwa, ànábì tiwa náà níṣẹ́ rẹ̀ tí máa ń ṣe. Ní ìpìlẹ̀, adáranjẹ lànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì a máa dáranjẹ ní gbogbo gbèríko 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 ní Mẹ́kà, gbogbo bẹ̀ lànábì máa ń dáranjẹ, wọ́n máa da àwọn ẹran kiri. Jama, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ó yá, ànábì tún wá di oníṣòwò. Ànábì di oníṣòwò. Ṣé bíbi ìṣòwò ní ló ti ṣe ríire lọ́dọ̀ Khadija, níbi pé kéèyàn ní òdodo nínú iṣẹ́ tí èèyàn bá ń ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ò dúró nídùú pé ẹ ṣe bó jíṣẹ́ Ọlọ́run ọba ni wá, ṣe bọ́lọ́run ọba lọ́rán wa, Ọlọ́run tó rán wa nì, à jíjẹ múmu wa yóò máa ṣe, Ọlọ́run ó ṣe lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ọba náà ló tún pa ọ́ láṣẹ pé ṣiṣẹ́ ṣiṣẹ́. Ẹ wá jẹ́ àwọ̀ àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn sàhábà ànábì, gbogbo wọn ni wọ́n níṣẹ́ wọn lọ́kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe. Tá a bá wọnú Al-Qur'ani, tá a fura dáadáa sí àyà ọjọ́ jímà, àyà tọ́lọ́run bá fi sọ̀rọ̀ fún wa nípa jímà, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ah Fas'aw ila dhikrillah wa dharul bay'a. Ọlọ́run ní ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́ lódodo. Lásìkò òní, àwọn sàhábà lọ̀rọ̀ yìí báyìí jẹ mọ́. Bẹ́ẹ̀ bá ti gbọ́ tí wọ́n pèrún o, ẹ fi títà yín àti ríra yín, ẹ fi ilẹ̀, ẹ sáré tètè lọ bí ìrántí Ọlọ́run, kẹ́ ẹ fi títà rírà kẹ́ ẹ fi ilẹ̀. Ó fi hàn pé àwọn sàhábà nẹ́bì, ìdí iṣẹ́ wọn ni wọ́n máa ń wà. Bí wọ́n bá wá pèrún, Ọlọ́run wá pa wọ́n láṣẹ pé bẹ́ẹ̀ bá ti gbọ́ tí wọ́n pèrún, ẹ ju nǹkan tẹ́ ń ṣe, ẹ ju gbogbo nẹ́gọ́sì yín, ẹ ju gbogbo bísínẹ́sì yín, ẹ jù ú lẹ̀ kẹ́ ẹ lọ gbọ́ tọ́lọ́run. Ó hàn pé gbogbo wọn ni wọ́n níṣẹ́ wọn lọ́kọ̀ọ̀kan, wọ́n níṣẹ́ wọn tó dá wọn lójú sá. Jama, Sayyidina Abubakar nígbà tó jẹ́ khalifa Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Abubakar tún wá dìde ńjọ́ kan, ló bá gbé agbọ̀n ní gbọ̀nà ọjà lọ. Ah, làwọn sọ̀hábà bá ní ibo lọ́dà bàbá? Ó ní àṣà jẹun, èmi ń lọ ọjà ní mo fẹ́ lọ títà rírà mi ni mo fẹ́ lọ gbájúmọ́. Wọ́n ní rọ́ o. Ah, bọ́ ọba wá wà lọ́jà tí wọ́n bá gbé mọ́sáàlà kan wá, kàbí bẹ́jọ́ kan bá dé, ṣé a máa wá wá yín kiri ọjà ni? Irọ́, ẹ lọ jókòó. Ẹ rí àkólé kan ṣẹ́ tí Sayyidina Abubakar tó ní. Jama, a máa ń ṣiṣẹ́ ni o. Mùsùlùmí ò gbọ́dọ̀ dúró ní dúró pé a irọ́ o, irọ́, kò sí iṣẹ́ kan tá a tún ṣe máa wá àfáà, àfáà ò tún máa wá ṣiṣẹ́. Àfáà gbọ́dọ̀ ṣiṣẹ́ ni, àfáà gbọ́dọ̀ ṣiṣẹ́. Jama, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ńjọ́ kan, anabi sì dá sí ìṣẹ̀lẹ̀ yìí níjọ́ kan. Rajulan kana yulazimu almasjid tiwala an-nahar, falamma ra'ahu an-nabiyyu sallallahu alayhi wa sallam sa'alahu: man yunfik alayk, kayfa ta'kul? La budda min jihatin ukhra yunfik alayk li'annaka mulazimu almasjid tiwala an-nahar. Ah, Ànábì rí arákùnrin kan, Ànábì bá nínú mọ́sálásí. Arákùnrin yìí, gbogbo ìgbà ní máa wà nínú mọ́sálásí. Bó bá ti kí àsùnbà àbúṣe, kò ní jáde, yóò gbé bẹ̀ títí àyílà ó tó, yóò ka àyílà, kò ní lọ ibì kan. Àlásàrí ó tó, yóò kí. Mọ́gíríbì ó tó, yóò kí. Ìṣá yóò tó, wọ́n kí. Arákùnrin yìí, gbogbo ọjọ́, gbogbo ọjọ́ pátápátá, inú mọ́sálásí ni máa ń jókòó. Ah, Ànábì wa ń bi pé, ìwọ arákùnrin, báwo ni jíjẹ múmu? Man yunfik alayk, ta lẹni tí ń náwó lé ọ lérí? Ta ní ń gbọ́ bùkátà rẹ̀? Báwo ló ṣe ń jẹ? Báwo ló ṣe ń mu? Torí pé gbogbo ìgbà ló wà nínú mọ́sálásí. Àsìkò tó yẹ kó o fi lọ ṣiṣẹ́ tó gbọ́ bùkátà ara rẹ̀, gbogbo àsìkò ní inú mọ́sálásí ló wà. Báwo ló ṣe ń jẹ? Báwo ló ṣe ń gbọ́ bùkátà? Ó dájú pé ẹnìkan ni ó máa gbọ́ bùkátà rẹ̀, ẹnìkan ni ó máa ṣe jíjẹ múmu fún ọ. Ìwọ arákùnrin, jẹ́ kí n gbọ́, ta lolúwa rẹ̀? Ah, arákùnrin yìí wá ń dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yìí wá ń dá lóhùn pé, akhi, ọmọ ìyá mi kan ní máa ń gbọ́ bùkátà mi. Gbogbo nǹkan tí mo bá fẹ́, òun ní máa ń ṣe. Jíjẹ múmu, níná, lílò, gbígbọ́ bùkátà mi, títí débi aṣọ tí mo ń wọ̀, ọmọ ìyá mi yìí ni máa ń ṣe. Allahu akbar. Jama, ha, Anabi wa sọ ọ̀rọ̀ ńláńlá farakùnrin yìí. Anabi kọ́ ní ẹ̀kọ́. Ọ̀rọ̀ tá anabi sọ fún jọ́ọ̀nì, òun ló di ẹ̀kọ́ fẹ́nìkọ̀ọ̀kan wa lénìí. Anabi ní akhuka a'badu mink. Anabi ní orí ọmọ ìyá rẹ tí ń ṣe jíjẹ múmu fún ọ ni, ọmọ ìyá rẹ tí ń tọ́jú rẹ ni, ọmọ ìyá rẹ ni ó sin Ọlọ́run ọba jù ọ lọ. Ọmọ ìyá rẹ ni ó dá lọ́dọ̀ Ọlọ́run ọba jù ọ lọ. Jama, ẹ jẹ́ kẹ́nìkọ̀ọ̀kan wa náà, ẹ jẹ́ ká kọ́ ọgbọ́n látara àṣẹlẹ̀ yìí.
Ẹ jẹ́ ká kọ́ ọgbọ́n látara àṣẹlẹ̀ yìí. Ó wá jókòó nulẹ̀, ó ṣiṣẹ́ kan, òun fa tẹ̀sùbá látàárọ̀ títí dilẹ̀ ṣú, ó jáde kó lọ wá jíjẹ múmu. Tó ìwọ ti wá di bùkátà lọ́rùn àwọn kan nílùú, wọ́n máa gbé wá ni. Aṣọ tó o fẹ́ wọ̀, àwọn kan ní ó ṣe. Oúnjẹ tó o fẹ́ jẹ, àwọn kan ní ó máa ṣe. Kódà wọ́n máa tọ́jú ẹ, wọ́n máa tọ́jú ìyàwó, wọ́n máa tọ́jú àwọn ọmọ rẹ̀. Gbogbo bùkátà rẹ̀, àwọn kan ní ó máa bá ọ gbọ́. Ànábì ní akhuka a'badu mink. Ó ráwọn tí wọ́n ń bá ẹ gbọ́ bùkátà nì, wọ́n sin lọ́wọ́n ọba jù ọ lọ. Àwọn tí ń bá ọ gbọ́ bùkátà nì, wọ́n dá a lọ́dọ̀ Ọlọ́run ọba jù ọ lọ. A máa ń ṣiṣẹ́ ni, a máa ń ṣiṣẹ́ ni. Ìmáàmù wa Ahmad ọmọ Ambali, wọ́n lọ bá àjọ kan, àwọn èèyàn lọ fi ọ̀rọ̀ wérọ̀ lọ́dọ̀ rẹ̀, wọ́n lọ bí lọ́rọ̀ pé má taqulu fi man jalasa fi baytihi aw masjidihi wa qala la a'malu shay'an hatta ya'tiyani rizqi. Ẹ̀yin bàbá ìmáàmù wa, ẹ dákun, kí ni tẹ́ ẹ lè sọ fún wa nípa arákùnrin kan tó ṣe pé ó jókòó sílé, kàbílẹ̀ tẹ̀ ẹ̀kọ́, inú mọ́sálásí náà ló fi ṣe lé ló jókòó, ohun yìí wá lọ bí kankan. Ọ̀rọ̀ rẹ̀ ni pé la a'malu shay'a, àwa ti kọjá ká ṣiṣẹ́, iṣẹ́ wo látún máa wá lọ ṣe? Kò sí iṣẹ́ kan tá a fẹ́ ṣe mọ́, jíjẹ múmu wa yóò máa wá bá wa níbi tá a wà ní. La ilaha illallah. Ìwọ àfá, jíjẹ múmu níná lílò wa yóò máa wá bá wa níbi tá a wà ní. Ìmáàmù wa Ahmed ọmọ Ambal, bàbá yìí wá ń sọ fún wọn pé hadha rajulu jahila al-ilm, hadha rajulu jahila al-ilma. Bàbá ní ẹ̀rọ arákùnrin ni tó jókòó sínú mọ́sálásí kàbí tó jókòó sílé tó nù ò ní ṣiṣẹ́ kan ni, a kò síṣẹ́ kan tó ń ó ṣe, àwọn ti kọjá aṣẹ́, jíjẹ múmu tàwọn Ọlọ́run máa mú wá ní ibi tá a wà yìí ni ó ti máa wá. Bàbá ní ẹ̀rọ arákùnrin ni kì í ṣolùmọ̀, arákùnrin ni kò mọ nǹkan tí ń jẹ́ ìmọ̀. Ìbáṣepọ̀ mọ ohun tí ń jẹ́ ìmọ̀ ni ìbá dìde kó lọ ṣiṣẹ́ ni. Jama mùsùlùmí máa ń ṣiṣẹ́ ni o. Èèyàn wá jókòó kó nù wọn ní nǹkan kan ṣe, ẹ á jókòó ni wọ́n máa gbọ́ bùkátà wa ni. Òwe burúkú lẹ́nu Yorùbá, òwe burúkú lẹ́nu Yorùbá. Ẹyẹ oníṣàásùn, ẹyẹ ń jẹ, ẹyẹ ń mu, ọ̀rọ̀ ọ̀rọ̀ kọ́rọ̀. Ẹyẹ ò ṣe jókòó kó dúró lérí igi, kó má fò, kó má lọ ibì kan, kó má wá rí jẹ, kó má rí mu. Ẹyẹ oníṣàsùn, ẹyẹ ń jẹ, ẹyẹ ń mu, ẹyẹ ń ṣe wàhálà mọ̀nà. Tó bá jí láàárọ̀ yóò jáde, yóò lọ, inú rẹ̀ ló fìfo, yóò wá padà dé lẹ́ni tó ti yó, kò ṣe jókòó ńlé. Jàmáà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ rẹ̀ kan, Ànábì fi ń yé wa pé li an yahmila rajulu hablan fayaktatibu bihi summa yaji' fayada'uhu fi suq fayabi'uhu summa yastaghna bihi fayunfiqu ala nafsihi khayrun lahu min an yas'ala an-nas a'tawhu aw mana'uhu. Ànábì ní kéèyàn dìde láàárọ̀, kó wá gbé, kó gbókun rẹ̀, kó gbọ̀nà inú igbó lọ, kó wá lọ wá igi, kó ṣa igi, kó wá dì í, kó gbé igi nì wá àárín ìlú, kó gbé wá sọ́jà, kó wá ta igi nì, kó rí owó látara rẹ̀, kó fi gbọ́ bùkátà ara rẹ̀, kó náwó ní, kó ná sórí ara rẹ̀. Ànábì ní ó lóore fún ju pé kó máa tẹ́wọ́ báárà lọ. Ó lóore pípọ̀ fún ju pé kó tẹ́wọ́ báárà, kó máa wá lọ tẹ́wọ́. Àtọ́wò aw mana'uhu, bọ́ ọ bá ń tẹ́wọ́, Tó ń lọ tọrọ nǹkan inú pé kí wọ́n fún ọ, kàbí nígbà míì kí wọ́n kọ̀, kí wọ́n hánà rẹ, kí wọ́n má fún ọ ní ohun tó ń fẹ́, ní ohun tó ń tọrọ lọ́dọ̀ wọn. Jama, àwa àfura ni, torí tá a bá fura, á mọ̀ pé lókè lókè lọ́wọ́ afúnni ń gbé. Ìwọ tó ń tọrọ nǹkan kiri, tó ń lọ ṣe bára, ilẹ̀ náà máa wà ní gbogbo ìgbà, àwọn tí ń fún ọ ní ọmọ ga lókè lókè ni, lókè lókè ni. Jama, Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Sayyidina Umar ó sọ ojúlówó ọ̀rọ̀ kan fún wa. A rí pé gbogbo àwọn nǹkan tá a mú wá láàárọ̀ yìí, ànábì sọ, Ọlọ́run sọ, ànábì sọ, àwọn sàhábà ànábì àwọn náà sọ ọ̀rọ̀ wá sí pín sérí bẹ́ẹ̀. Sayyidina Umar fi yé wa pé inni la ara rajul fayujibuni fa aqul alahu hirfa fa in qalu la saqata min ayni. Allahu akbar. Sayyidina Umar ó ní bí mo bá rí arákùnrin kan tó yá yìí dáadáa, ọ̀dà léèyàn, bí yàn bá rí ọkùnrin ó sì wùyàn, tí mo bá rí yòǹjìbù ní ìwà nífẹ̀ẹ́ rẹ̀, yóò jẹ́ èèyàn lójú mi, ń pàtàkì rẹ̀. Fa aqul, ìmọ̀ wa béèrè pé alahu hirfa, ǹjẹ́ bọ́kùnrin yìí ṣe dáa tó yìí, bó ṣe yá ilé èèyàn yìí, alahu hirfa, ǹjẹ́ ó níṣẹ́ ọwọ́ kan tí ń ṣe? Ǹjẹ́ ó ní iṣẹ́ ọwọ́? Ǹjẹ́ ó níṣẹ́ tí ń ṣe? Ǹjẹ́ ó nọ́nà kan tí ń gbà tí fi ń gbọ́ bùkátà? Tí wọ́n bá ní àìrọ́ kò nọ́nà kan ò, fàwọ̀rajà lásán ni, sakọtọ min àìní, arákùnrin ni yóò sì dẹni yẹ̀yẹ́ lọ́dọ̀ mi. Jama, àṣé gbogbo ẹni tí ó bá ti nọ́nà kan tí fi ń gbọ́ bùkátà, gbogbo mùsùlùmí tó bá ti dúró nídùú pé àwọn ọmọ tọ́jú tiwa ni, àwa àtúngbọ̀dọ̀ ṣiṣẹ́ kan mọ́ níbi tá a bọ́rọ̀ ara wa délé ní, àwọn ọmọ mú wa ni, ìyẹpẹrẹ lásán náà lọ́dáwọ́lé. Ọlọ́run má jẹ́ ayẹpẹrẹ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan pé inna Allaha yubghidu al-abda as-sahiha al-farig. Ànábì ní Ọlọ́run kórìíra ẹrú kan. Ọlọ́run dákun, má kà wá kúnnú àwọn tó kórìíra o. Ìwà tá a hù tá a fi dẹni ìkórìíra lọ́dọ̀ rẹ, Ọlọ́run mọ́ fún wa níwà ni wo. Ànábì ní Ọlọ́run ó kórìíra ẹrú kan. Ẹrú wo ni? As-sahih, ẹrú tó ṣe pé ó ní àlàáfíà dáadáa, ó ní àlàáfíà, nǹkan kan ò ṣe é, agbára ń bẹ lọ́dọ̀ rẹ̀, àlàáfíà wà lára rẹ̀ dáadáa. Alfarig, tó wá ṣe pé tòun tàlàáfíà rẹ̀ nì, kò lo àlàáfíà rẹ̀ sídìí iṣẹ́ kan, kò lo àlàáfíà rẹ̀ sídìí ìmọ̀ wá jíjẹ múmu, kò lo àlàáfíà rẹ̀ sídìí nǹkan dáadáa kankan. Alfarig, bó ṣe ní àlàáfíà tó, ọwọ́ wà libre, kò níṣẹ́ kan tí ń ṣe, àlàáfíà rẹ̀ kò ló sọ́nà kankan. Ah, Allahu akbar. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ yìí pé Ọlọ́run kórìíra gbogbo fàwọ́rajà. Ọlọ́run kórìíra wọn, Ọlọ́run kórìíra wọn.
Bílẹ̀ bá má, yóò wẹ̀ dáadáa, yóò wá fi aṣọ tó dáa, yóò fi sára. Ah, bẹ́ẹ̀ bá rí ẹ ní èèyàn tán, bẹ́ẹ̀ sì ni kò sí èèyàn kan bẹ́ẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Jama, a máa ń ṣiṣẹ́ ni, a máa ń ṣiṣẹ́ ni. Mùsùlùmí gbọ́dọ̀ níṣẹ́ bá a bá fẹ́ ká wúlò láwùjọ tá a wà, bá a bá fẹ́ ń pé kí ẹ̀sìn tá à ń ṣe yìí kẹ́sìn nì, bá a bá fẹ́ ká fi ẹ̀sìn nì fi wo àwọn èèyàn ní ṣíṣe, àyàfi ká kọjú mọ́ṣẹ́. Èèyàn máa ń níṣẹ́ ni. Bọ́ ọ bá ń ṣẹ̀sìn tó o bá fi ṣẹ́ kun, ọ yẹpẹrẹ, ọ wá kó yẹpẹrẹ nì, ó kó bá ẹ̀sìn tó ń ṣe. Ìsìlámù yìí ṣẹ̀sìn àwọn ọ̀lẹ, kì í ṣẹ̀sìn ọ̀lẹ, ẹ̀sìn iṣẹ́ ni. A máa ń ṣiṣẹ́ ni. Ọ̀kan nínú ọ̀rọ̀ Sayyidina Umar, nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ kan, Sayyidina Umar fi ń yé wa pé maksabatun fiha ba'du dana'a khayrun min mas'alati nas. Allahu akbar. Maksabatun fiha ba'du dana'a khayrun min mas'alati nas. Sayyidina Umar ó ní ọ̀nà àgbàjẹ́, ọ̀nà àgbàmú, iṣẹ́ kan tó ṣe pé ó ní ìyẹpẹrẹ díẹ̀ nínú, bíi pé kárí mùsùlùmí, kárí àfáà kó wá ní tòun o, òun ò fẹ́ ṣe báárà, ṣùgbọ́n òun ò máa tú zémìjàn, òun ò fi máa tọ́jú ara tòun, òun ò máa tọ́jú ìyàwó, òun ò máa tọ́jú ọmọ. Kàbí ká tẹ̀ rí mùsùlùmí tí wá ń ti kẹ̀kẹ́ ví nítorí pé kò fẹ́ gbégbá báárà, kárí mùsùlùmí tí ń ta omi nítorí pé kò fẹ́ gbégbá báárà. Sayyidina Umar ó fi ń yé wa pé àwọn ẹni ìní wọ́n lóore lọ́dọ̀ Ọlọ́run min mas'alati nas ju pé kí a máa wá lọ tẹ́wọ́ báárà lọ, ká máa lọ ṣe báárà, ká máa lọ tọrọ nǹkan. Sayyidina Umar ó ní iṣẹ́ tá a fojú sí pé iṣẹ́ ní ó yẹpẹrẹ, téèyàn sì ń ṣe tí ń rí tọ́rọ́ kọ́bọ̀ látara rẹ̀. Sayyidina Umar ó fi ń yé wa pé iṣẹ́ ní ó lóore lọ́dọ̀ Ọlọ́run ju báárà ṣíṣe lọ. Jama, gbogbo àwọn nǹkan yìí fi ń kọ́ wa pé àṣé mùsùlùmí máa ń ṣiṣẹ́ ni, mùsùlùmí máa ń ṣiṣẹ́ ni. Tó a ti wá gbọ́, a ti gbà pé mùsùlùmí máa ń ṣiṣẹ́, ṣùgbọ́n bí mùsùlùmí bá fẹ́ wá ṣiṣẹ́, iṣẹ́ tí mùsùlùmí ó bá ṣe kàbí iṣẹ́ tí mùsùlùmí bá ń ṣe, ó gbọ́dọ̀ rí pé òun ṣiṣẹ́ ni òun ṣe dáadáa. Ó gbọ́dọ̀ rí pé òun ṣiṣẹ́ ní pẹ̀lú al-ittiqan. Ó gbọ́dọ̀ rí pé òun ṣiṣẹ́ ní mùsùlùmí ó ṣiṣẹ́, bọ́bá wá ṣiṣẹ́, bí èèyàn bá débẹ̀ wọ́n ní ta ló ṣiṣẹ́ yìí tó dáa báyìí? Iṣẹ́ tí mùsùlùmí bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ ṣe é ní dáadáa ni. Èèyàn ó ṣe é tí ò ní sí àbùjákù kankan lára rẹ̀. Jama, kí ni ohun tí ń jẹ́ al-ittiqan nínú iṣẹ́? Àwọn àfáà fi yé wa pé huwa an yahrisa al-insanu ala ada'i al-amal allati kullifa bihi bishaklin mutkinin duna taqsir. Wọ́n ní ohun tí ń jẹ́ ittiqan, la perfection, ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé kéèyàn mójútó iṣẹ́ tí wọ́n bá bẹ̀ẹ́, kéèyàn mú ojútó ihun tí wọ́n bá ní ó ṣe, kó wá ṣe dáadáa, kó ṣe é débi pé gbogbo ẹni tó bá rí kó máa gbóríyìn fún pé iṣẹ́ yìí dáa. Bí mùsùlùmí bá fẹ́ ṣiṣẹ́, bó ṣe yẹ kó ṣiṣẹ́ nìyẹn. Bí an yabzula qusara juhdihi fi timami hazihi al-a'mal. Kí mùsùlùmí kó sapá kó sasẹ̀ sídìí iṣẹ́ tó bá fẹ́ ṣe, débi pé kó ṣiṣẹ́ ní kó dáa, Kó ṣiṣẹ́ ẹ̀ ní kó yanjú, kó ṣiṣẹ́ ẹ̀ ní kó yarantí. Wal-qiyamu biha bishaklin sahih, kó wá ṣiṣẹ́ ẹ̀ ní kó ṣe é kó dáa, kó ṣe é wò. Jama, bá a bá sọ pé ó yẹ kéèyàn ó ṣiṣẹ́, ó yẹ kí mùsùlùmí ó ṣiṣẹ́, ó yẹ kí mùsùlùmí ó ṣiṣẹ́, ó dáa lóòótọ́ o, ṣùgbọ́n iṣẹ́ àjàǹbàkù kọ́ o. Iṣẹ́ tí mùsùlùmí bá fẹ́ ṣe, yóò ṣiṣẹ́ ẹ̀ ní dáadáa ni o. Iṣẹ́ tí mùsùlùmí bá fẹ́ ṣe, yóò ṣiṣẹ́ ẹ̀ ní, yóò ṣe é, yóò yọwọ́ ni o. Kì í ṣe pé kó ṣiṣẹ́ tán kí wọ́n máa wá wò pé talẹ́ni tó ṣe yìí bá irú iṣẹ́ rẹ̀ wọn wò ní irọ́ o. Jama, bọ́bá wa jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé kó tó di pé èèyàn wá ṣiṣẹ́ tí yóò ríṣẹ́ ẹ̀ níṣe dáadáa, ó gbọ́dọ̀ kọ́ṣẹ́ náà yóò kọ́ ọ ni. Bọ́ bá fẹ́ wá kọ́, yóò farabalẹ̀ fi kọ́ ọ ni. Gbogbo nǹkan tí ń jẹ́ ìkánjú látara iṣẹ́ ṣíṣe, mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí i. Ó farabalẹ̀ kọ́ṣẹ́, ó kọ́ dáadáa, ó mọ̀ ọ́ dáadáa. Iye ìgbà tọ́gá bá ní ó ṣe lọ́dọ̀ tòun kó tó di pé òun ó jù ẹ́ lẹ̀ pé kí wọn náà kọ́ ọmọ báṣẹ́ lọ, farabalẹ̀ kó o ṣàsìkò ní lọ́dọ̀ ọ̀gá, kó o lè mọṣẹ́ nìkan mọ̀ dáadáa. Torí tó o bá ti wá mọ̀ dáadáa, bí wọn náà bá fẹ́ ṣe, ó ṣe dáadáa. Jama, ìhun tá a fẹ́ lọ́dọ̀ mùsùlùmí nìyẹn. Kì í ṣe pé iṣẹ́ tí wọ́n máa ń fi ọdún 3 kọ́, kọ́ wá lọ fi oṣù 6, kó o ṣe oṣù 6 lọ́dọ̀ ọ̀gá kan, kí wọn náà ti wá bẹ̀rẹ̀, ìwọ náà wá ń ṣiṣẹ́ lọ, ọmọ wa baṣẹ́ oníṣẹ́ jẹ́ lọ rẹpẹtẹ. Èyí nìkan o. Mùsùlùmí máa ń farabalẹ̀ kọ́ṣẹ́ ni. Bọ́ ọ bá wá farabalẹ̀ kọ́ṣẹ́, ó tún máa wá farabalẹ̀ ṣiṣẹ́ nítorí pé o ti mọ̀ ọ́ dáadáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan, Ànábì ní inna Allaha yuhibbu idha amila ahadukum amalan an yutkina. Ànábì ní Allahu akbar, inna Allaha, dájúdájú Ọlọ́run ọba, Ọlọ́run nífẹ̀ẹ́ sí idha amila ahadukum amalan, nígbà tẹ́nìkan nú yín bá ṣiṣẹ́, ó ṣiṣẹ́, an yutkinahu, kó o ṣiṣẹ́ ẹ̀ ní kó o ṣe dáadáa, ṣe é dópin, ṣiṣẹ́ ẹ̀ ní débi pé gbogbo ẹni tó bá rí, àwọn ọmọ gbọ́wọ́ sókè ni pé iṣẹ́ yìí dáa. A fẹ́ kí mùsùlùmí ó ṣiṣẹ́ o, ṣùgbọ́n iṣẹ́ tá a fẹ́ kí mùsùlùmí ó ṣe, iṣẹ́ tí ó ṣe dáadáa ni o. An yutkinahu, iṣẹ́ tí ó ṣe tó ṣe pé yóò ṣe, yóò yọwọ́ kù. Jama, nígbà tí wọ́n gbéṣẹ́ fún ẹ, o ò farabalẹ̀ kọ́ṣẹ́ tó, ó wá gbaṣẹ́ oníṣẹ́, ó wá ṣe é níṣekúṣe, o ò sí inú ẹni tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí o. Torí ohun tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ohun tánàbí ń sọ fún wa nínú hadisi yìí ni pé ẹni yòówù tó bá ṣiṣẹ́, tó ṣiṣẹ́ ẹni tó ṣe é dáadáa, tó ṣe é dópin, Ọlọ́run ọba fúnra ara rẹ̀ ó lóun nífẹ̀ẹ́ sí ẹni ìní, Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Wa man amila amalan lam yutqinuhu bata gashan li amana mustawjiba adami ridallah. Allahu akbar. Ẹni yòówù tó bá wá ṣiṣẹ́, tó ṣiṣẹ́ ẹni níṣekúṣe, kò farabalẹ̀ ṣiṣẹ́ ẹni, kò ṣe é dáadáa, ó gbaṣẹ́ oníṣẹ́, ó wá ṣe é gíjagíjá, iṣẹ́ ẹni kò ṣe é bí wọ́n ṣe bẹ́ẹ̀, báàtà gáṣán li àmàna, ẹni ní ó ti jàmbá àmàna, ẹni ní ó jàmbá àmàna. Torí iṣẹ́ tí wọ́n gbé fún ọ kó o ṣe dáadáa náà ni ohun tí ìwọ pẹ̀lú ẹni tó gbéṣẹ́ fún ẹ náà ni àdéhùn tí ń bẹ láàrin yín. Bọ́ọ̀ bá wá ṣiṣẹ́ ní dáadáa, ó ti jàmbá àmánà o, ó jàmbá àmánà. Ẹni ìní ìyọ́nú Ọlọ́run ọba ó sì jìnnà sí i. Jama, gbogbo nǹkan náà ni Ìsìláàmù dá sí o. Nígbà tó o bá gbaṣẹ́ oníṣẹ́, Ó wá rò pé ọ̀rọ̀ eré ni. Eré kọ́, àmánà ló gbà. Àfi kó o ṣiṣẹ́ ní dáadáa. Bọ́ ọ bá ti ṣe é dáadáa, ọ jàǹbá àmánà ni o. Bọ́ ọ bá ti wá jàǹbá àmánà, ìyọ́nú Ọlọ́run bó sì jìnnà sí ọ. Gbogbo àwọn òṣìṣẹ́ ọwọ́, ọ̀rọ̀ yìí bá wa wí o, ọ̀rọ̀ yìí bá wa wí. Ẹ má jẹ́ àjàǹbá àmánà o. Bí wọ́n bá gbéṣẹ́ fún wa, ẹ jẹ́ ká farabalẹ̀, ká fi ṣe, ká ṣiṣẹ́ ní ká ṣe é dáadáa. Torí bá a bá ti ṣe é dáadáa, ti jàǹbá àmánà. Bá a bá sì ti jàǹbá àmánà, ìyọ́nú Ọlọ́run ọba máa ń jìnnà sí yẹn ni. Jàmá, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, kódà níbi tí Islam ní àkólé kan ká ṣiṣẹ́, ká ṣe é dáadáa, ibi tí Islam ní àkólé kan rẹ̀ dé, kódà i'tabara al-Islam al-amala naw'an min al-jihad. Kódà gẹ́gẹ́ bí ẹni tí ń jagun sójú ọ̀nà Ọlọ́run náà lẹni tí ń ṣiṣẹ́, tó sì ṣiṣẹ́ ẹni tó ṣe dáadáa. Yanalu bihi al-muslim darajatal mujahidin. Kódà ipò àwọn tí wọ́n ń jagun sójú ọ̀nà Ọlọ́run náà lẹni tó ṣiṣẹ́, tó sì ṣiṣẹ́ ní tó ṣe eré, tó ṣiṣẹ́ ní pẹ̀lú perfection. Ipò àwọn tí ń jagun sójú ọ̀nà Ọlọ́run, ipò rẹ̀ lọ́lọ́run ọba ò gbé sí. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, ọ̀rọ̀ ọṣẹ́ ń bí ká ṣiṣẹ́, ká ṣe é dáadáa nínú Ìsìláàmù, ọ̀rọ̀ ńlá ni o. Nínú àwọn nǹkan tó ṣe pé Ọlọ́run ọba ṣe, ànábì ṣe wá lójú kòkòrò rẹ̀ pé ẹ ṣiṣẹ́ o, ẹ ṣiṣẹ́ o, ẹ ṣiṣẹ́ o. Ànábì ṣe wá lójú kòkòrò iṣẹ́ pípọ̀. Bọ́ ọba fẹ́ wá ṣiṣẹ́, ṣe é dáadáa, torí pé idha lam yutkin amalahu yusbihu al-mal alladhi ya'khudhuhu min hadha al-amal haram la yahilu lahu. Nígbà tó bá wá gbaṣẹ́ lọ́dọ̀ ọ̀yàn, o ò ṣiṣẹ́ ni, o ò ṣe bó ṣe yẹ. Ó gbaṣẹ́ lọ́dọ̀ ọ̀yàn, ó wá ṣiṣẹ́ ni, ó ṣe jákujáku, ó ti jàmbá àmánà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ lákọ̀ọ́kọ́. Tó owó tó o fẹ́ wá gbà nídìí iṣẹ́ ẹ̀ ní, owó òní gan haramu ni, toró ti jàmbá àmánà. Iṣẹ́ tí wọ́n ní kó o ṣe, ò ṣe bó ṣe yẹ, ó ṣe bó ṣe yẹ. Jama, àwọn nǹkan kan wá ń bẹ tó ṣe pé òṣìṣẹ́ ọwọ́ gbọ́dọ̀ jìnnà sí tó bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run. Òṣìṣẹ́ ọwọ́ ó gbọ́dọ̀ jìnnà sí ríyà, kárí mi. Gbogbo iṣẹ́ tó o bá fẹ́ ṣe, mú kárí mi kó nu rẹ̀, ṣe nítorí Ọlọ́run. Òṣìṣẹ́ ọwọ́ ó sì gbọ́dọ̀ jìnnà sí nifak, ó gbọ́dọ̀ jìnnà sí nifaku. Jama, iṣẹ́ tó o bá fẹ́ ṣe, lápèjúwe tó o bá jẹ́ télọ̀, aṣọ tí wọ́n ní kó rán, mọ́dẹ́lì tí wọ́n ní kó rán fáwọn yìí, ó rí pé pẹ̀lú ọ̀pá 4 ó ti tó, má gbọ́ ọ̀pá 6 lọ́dọ̀ wọn, má gbà á. Tó o bá ti gba ọ̀pá 6, ó ti ṣàbòsí. Ìwọ akọ́lé, ọmọ pé iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe yìí, pẹ̀lú sìmá 5 wọ́n ti parí rẹ̀, sìmá pàké 5 wọ́n ti parí rẹ̀, ó wá sọ fún wọn pé pàké 8 ni, ó ti ṣàbòsí, ó ti ṣàbòsí. Gbogbo àwọn nǹkan yìí, èèyàn gbọ́dọ̀ mú un kó bí èèyàn bá fẹ́ ṣoríire látara iṣẹ́ tí èèyàn ń ṣe. Bọ́ ọ bá fẹ́ ṣoríire látara iṣẹ́ tó ń ṣe, ọ gbọ́dọ̀ jìnnà sáwọn nǹkan yìí. Jàmáà, bí èèyàn bá wá ń ṣiṣẹ́, tó o bá ṣiṣẹ́ ní tó ṣe dáadáa, àwọn àǹfààní kan ń bẹ tó ṣe pé èèyàn máa ń rí látara rẹ̀. A ti fẹnu bà mélòó kan fún wa gẹ́gẹ́ bí ìyọ́nú Ọlọ́run. Owó tó o fẹ́ máa gbà yọ jẹ́ owó halal. Ó máa fi halalu fi tọ́ra rẹ̀, ó fi halalu fi tọ́yàwó, ó fi halalu fi tọ́mọ. Jàmáà, ẹ wá jẹ́ kí n tún rán wa létí mélòó kan. Alákọ̀ọ́kọ́, at-tawfiq fi umuri al-hayat wal-barakatu fil mali wal-ahli wal-walad. Jàmáà, nígbà tí èèyàn bá ṣiṣẹ́ tó ṣe é dáadáa, Ọlọ́run ó sì máa fìyàn ṣe kòńgẹ́.
Ó máa ṣe kòńgẹ́rẹ́, ó máa ṣe kòńgẹ́rẹ́ nínú gbogbo ọ̀rọ̀ ilé ayé rẹ̀. Bákan náà, àlùbáríkà ó wọnú owó tó o bá gbà lérí iṣẹ́ tó ṣe. Ó ṣe kòńgẹ́, owó tó o gbà lọ́dọ̀ wọn, àlùbáríkà ó wọnú rẹ̀. Bákan náà, àti ìyàwó àtọmọ, àlùbáríkà ó máa jẹyọ lára wọn. Jama, nígbà tó ṣiṣẹ́, iṣẹ́ tí wọ́n bẹ́ẹ̀ ò ṣe dáadáa, ó wá gba owó látara iṣẹ́ ni. Owó tó gbà kò ní tójọ́ mélòó kan síra wọn, ọgbọ̀n padà ìyàwó ọ̀yá, ara ọmọ ọ̀yá, ó kó wọn lọlé dòtò. Gbogbo owó tó gbà àtèyí tó bá ń lẹ̀ nínú owó lọ́dọ̀ rẹ̀, ọ̀nà gbogbo rẹ̀ síbẹ̀. Ọlá pówó náà ò ní àlùbáríkà ni, ọlá péṣẹ́ tó ṣe ò ṣe dáadáa ni, ọ̀nà tó gbà tó fi rówó ní ọ̀nà tí ò dáa ni. Ọ wá fi ìjẹkújẹ tiẹ̀, ó fi kó báyàwó, ó fi kó bọ́mọ, ó fi kó bá gbogbo ẹni tí ń jẹ lábẹ́ rẹ̀. Jama, nínú àwọn nǹkan tí nínú àwọn àǹfààní tí tún ń bẹ níbi pé kéèyàn gba iṣẹ́ kó sì ṣeṣẹ́ ní kó ṣe bó ṣe dáa, al-ikhsas birahati nafs wa annaka adayta ma alayka min alwajibat. Jama, nígbà tó o bá gbaṣẹ́ tó ṣiṣẹ́ ní tó ṣe dáadáa, ìwọ gangan gan ó máa rí lára rẹ̀, ọmọ inú rẹ̀ ó máa dùn, ọkàn rẹ̀ ó máa balẹ̀, ó mọ̀ pé iṣẹ́ tí mo gbà yìí, á mo gbàṣẹ́ náà, mo sì ṣe bó ṣe yẹ kí n ṣe. Inú tiẹ̀ gangan gan yóò máa dùn nígbà tó o bá rí iṣẹ́ tó ṣe tó ṣe dáadáa. Jama, àǹfààní ńlá ni wọ́n bẹ̀ẹ́ níṣẹ́ òṣìṣẹ́ ni ó ṣe é rí. Bí ìwọ náà bá ń rí báyìí, inú rẹ̀ ó máa dùn. Kẹ́ni tó káwọn tí wọ́n bẹ̀ẹ́ kí wọ́n tó máa yìn ẹ́, ìwọ gangan gan rírí rẹ̀ lásán, ìdùnnú ńlá ni ó máa jẹ́ fún ọ. Jama, nínú àwọn àǹfààní tẹ́ni tó bá ṣiṣẹ́ tó ṣiṣẹ́ ẹni tó ṣe dáadáa, àǹfààní tí ó máa rí, shu'ur bí qimatil mal alladhi taqsibuhu jazaa ta'abik wa sahrik. Owó tó o bá gbà látara iṣẹ́ tó ṣe dáadáa, owó ní ó máa rí pé owó tòótọ́ ni. Owó ní yóò máa jọ nǹkan tòótọ́ lójú rẹ̀, torọ́ máa rí pé òógùn rẹ̀, wàhálà rẹ̀, ìdààmú rẹ̀ ló fún ẹ lówó ní. Kì í ṣe pé jàǹbá ló ṣe tó fi gbowó ní. Ó ṣe wàhálà ni, ó gbìyànjú ni. Ọkàn rẹ̀ ó máa wá balẹ̀, inú rẹ̀ ó máa dùn nígbà tó o bá rí owó ní, torí pé lazzatul mal ba'da ta'ab mislu lazzatil akl ba'da ju'in shadid. Adùn tí ń bẹ nínú owó tí èèyàn bá gba owó tó gbà lẹ́yìn ìgbà tó ṣiṣẹ́ tó dààmú, adùn tó máa rí nínú rẹ̀ ó dà gẹ́gẹ́ bí adùn tí èèyàn máa ń rí nínú oúnjẹ nígbà tẹ́bi pa ọ́, bí pa ọ́ gidi, ó wá rí oúnjẹ kan ló wá ń jẹ oúnjẹ ẹ̀nì. Bí oúnjẹ ẹ̀nì bí ó ṣe máa dùn lẹ́nu rẹ̀, bẹ́ẹ̀ náà ni owó tó gbà nígbà tó ṣiṣẹ́, iṣẹ́ tí wọ́n bẹ̀ẹ́ tó ṣe dáadáa, owó tó bá gbà ń bẹ̀, adùn ẹni tí ń jẹun lẹ́yìn ìgbà tẹ́bi gidi pa, adùn rẹ̀ náà ni wọ́n náà máa rí. Jama, a máa ń ṣiṣẹ́ ni, bá a bá sì fẹ́ ṣiṣẹ́, a máa ń ṣe dáadáa ni. Jama, nínú àwọn àǹfààní tí tún bẹ, albarakatu fi rizq, albarakatu fi rizq. Iṣẹ́ tó o bá ṣe, tó ṣe dáadáa, tó fọkànbalẹ̀, tó ṣe, tó ṣiṣẹ́ ẹni tó yanjú, á sì kí tó o bá ń gbà látara àwọn iṣẹ́ ẹni, Ọlọ́run ó fa àlùbáríkà sínú ẹ̀, Ọlọ́run ó fa àlùbáríkà sínú ẹ̀. Ọmọ wa gba àwọn owó tí ò tó nǹkan, Ọlọ́run ó sì máa fa àlùbáríkà sínú rẹ̀. Àwọn owó ni ó sì máa di nǹkan, ó fi máa ṣe nǹkan ńláńlá. Ṣùgbọ́n nígbà tó o bá fi jàǹbá fi kúnṣẹ́ rẹ̀, kódà tó o bá gbowó ńlá ń bẹ̀, àlùbáríkà ò ní sí ń bẹ̀, ìdààmú ló fi máa, wàhálà ló fi máa gbọ́. Falqalilu bayna yaday yakunu kathira.
Wa yakihi Allah wa yahmihi min sharri nafsihi wa min sharri al-khalq. Jama, owó díẹ̀ kan, owó tí ò tó nǹkan tó bá gbà, yóò sì máa di pípọ̀ lọ́dọ̀ rẹ̀, tó rálùbáríkà ọmọ wọnú rẹ̀. Jama, nígbà tó o bá ṣiṣẹ́ tó o gba owó, owó tó o gbà yìí, ó fi ṣe àwọn nǹkan tó yẹ, àlùbáríkà wọnú rẹ̀. Àwọn nǹkan tó o bá fẹ́ fi ṣe ní dáadáa náà ló fi ṣe. Owó tá àlùbáríkà bá wọnú rẹ̀, ò ní fi lọ lé dòtó, nǹkan ò ní kí ìyàwó rẹ̀ mọ́lẹ̀, nǹkan ò ní kí ọmọ rẹ̀ mọ́lẹ̀, ìwọ náà ò ní ṣàṣìdán. Ṣùgbọ́n owó tó o bá fi jàǹbá kójọ, àwọn owó ní àwọn ọ̀nà bẹ́ẹ̀ ni ó máa gbà lọ. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ó máa wá ṣọ́ ọ, Ọlọ́run ó máa ṣọ́ ọ. Nígbà tó o bá ti ṣiṣẹ́, tó sì jẹ́ pé iṣẹ́ tó o ṣe èyí o ṣe dáadáa, ààbò Ọlọ́run ọba ó máa bẹ pẹ̀lú rẹ̀. Ọlọ́run ó máa dáàbò bò ọ́, ọwọ́kọ́wọ́ ò ní kàn ọ́ látara iṣẹ́. La ilaha illallah. Jama, man yutqin amalahu yu'tihi Allahu rida. Ẹni yòówù tó bá gba iṣẹ́, tó wá ṣiṣẹ́ ẹni tó ṣe é dáadáa, tí ò fàbòsí kún, tí ò fi kárìmí kún, tí ò fi jàǹbá kún, yu'tihi Allahu rida, ìyọ́nú Ọlọ́run ọba máa bẹ pẹ̀lú rẹ̀. Ọlọ́run ó yọ́nú sí, Ọlọ́run ó yọ́nú sí. Bó ṣe lè wá wò kí dààmú ó dé tó, bó ṣe lè wò kí ìfúnpinpin nǹkan ó dé, la tu'athiru fihi tilkal umur. Gbogbo ìdààmú ni, gbogbo wàhálà kan ni, ìfúnpinpin ni, yóò máa gbọ́ ni, kò ní dọ̀dọ̀ rẹ̀. Jama, àṣé tá a bá mójútó iṣẹ́, tá a ṣe dáadáa, tá a mójútó iṣẹ́, tá a ṣe bọ́lọ́run bá ṣe fẹ́, bánẹ́bí ṣe fẹ́, àṣé èèyàn tó máa ń tara rẹ̀ rí ìdáàbòbò látọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo owó tó mọ̀ tẹ́lẹ̀, ó ti gbọ́ ọ lénìí, dákun, gbìyànjú, gbìyànjú, yọ gbogbo ohun tí ń jẹ́ àbòsí, yọ ọ́ kò nínú iṣẹ́ rẹ̀, kó lè rí àánú Ọlọ́run. Jama, a máa ń ṣiṣẹ́ ni o, a máa ń ṣiṣẹ́ ni. Bí èèyàn bá fẹ́ wá ṣiṣẹ́, kó ṣiṣẹ́ ẹni kó ṣe é dáadáa. Ẹ jẹ́ kí n rán wa létí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀ lásìkò Sayyidina Umar, tá a fi mọ̀ pé iṣẹ́ ṣíṣe a máa ń ṣe é, a sì máa ń yọwọ́ kúrò ní. Ó ṣiṣẹ́, ó ṣe é dáadáa, ó yọ jàǹbá kúrò nínú iṣẹ́ rẹ̀, ó yọ àbòsí kúrò nínú iṣẹ́ rẹ̀. Bọ́ ọba ti wá ṣe bẹ́ẹ̀, àánú Ọlọ́run bó sì máa bẹ pẹ̀lú rẹ̀. Sayyidina Umar, àṣà rẹ̀ ni pé bí ilẹ̀ bá ṣú, kó bọ́ sáàrin ìlú, kó máa wá kẹ́tí gbọ́ ihun táwọn èèyàn ń sọ nípa rẹ̀, nípa àsìkò rẹ̀, nípa bí ṣe ń ṣe khilafa. Ó wá dijọ́ kan, Sayyidina Umar ìwà ń lọ, ń lọ lẹ́gbẹ̀ẹ́ ilé kan. Fasami'a ba'i'ata laban taqulu libnatiha ajlibil ma' kay nukhallita laban bil ma'. Sayyidina Umar ń lọ lẹ́gbẹ̀ẹ́ ilé kan, wá gbọ́ tí ìyá kan, ìyá yìí wàrà ní máa ń tà, ọmú màálù ni wọ́n máa ń tà. Ìyá yìí wá ń sọ fún ọmọ rẹ̀ pé, ọmọ rẹ̀ lóbìnrin, ìwọ ọmọ mi, gbé omi wá ká rò ó pọ̀ mọ́ wàrà, jẹ́ ká lo ká romi nì ká rò ó pọ̀ mọ́ wàrà yìí kó lè pọ̀. Allahu Akbar. Tó ọmọ wa ń sọ fún ìyá rẹ̀ pé, ah, ìyá mi, nǹkan tá a fẹ́ ṣe yìí ò dáa, ìhun tá a fẹ́ ṣe yìí nǹkan tí ò dáa ni. In kana Umaru la yarana fa inna rabba Umara yarana. In kana Umaru la yarana. Ah, àsìkò Umaru la wà, Umaru láláṣẹ, Umaru ò sì fẹ́ ká ṣe ohun tẹ́ ẹ fẹ́ ṣe yìí màmá. Bí Umaru ò bá rí wa níbi tá a wà yìí, fa inna rabba Umara yarana, Ọlọ́run ọba tó dá Umaru, Ọlọ́run ọba náà rí wa.
Gbogbo wa látòkè délẹ̀, gbogbo ìgbà tá a bá fẹ́ ṣiṣẹ́, ẹ jẹ́ ká farabalẹ̀ ká ṣe o. Báwọn tí wọ́n gbéṣẹ́ fún wa bí wọn bá rí wa, Ọlọ́run tó dá èmi, tó dá ìwọ, Ọlọ́run tó dá ẹni tó gbéṣẹ́ fún ẹnì, Ọlọ́run ọba náà rí gbogbo wa o. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.